Davido bí ijọ́ ọlẹ̀ òní ti mọ́, á dàbí kílẹ̀ ọmọ sùn mọ́.
Ní abẹ lọ́wẹ̀.
Ṣùgbọ́n kì í yẹni títí kílẹ̀ ọmọ sùn.
Àkùrọ̀rọ̀ bí ẹni sùn bí ọbọ̀ òde ìbí ni o. Àkùrọ̀rọ̀ bí ẹni sùn bí ọbọ̀ òde.
Ẹ ìjọ ọmọ rẹ̀ kú kọ́ yìí tó banújẹ́.
Ti dé. Olú òjé ọmọ àpèjọyè. Ìdẹ lọ́wọ́ ìdẹ lẹ́sẹ̀ ọmọ odò jébùn.
Ọlọ́run tó ladùn tó lóyin, òun náà ló léwúro.
Wìrì. Ọmọ lámẹsẹ̀ ló jẹ́ ọmọ àpèjọyè.
Ah, kábíyèsí Olódùmarè.
Àgọ́ lọ́nà.
Báyé bá jẹ nǹkan tó bá dùn wọn ló dùn bí oyin. Báyé tí wọ́n bá jẹ nǹkan tó korò wọn ló korò ó ju wọ́ lọ. Ajá sí pé Ọlọ́run tó lòjò lọ́lọ́dà, ó ló ń ṣèkan bí òtútù, ó ń ṣèkan ó mú bí ọyẹ́.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o, bẹ́ẹ̀ wá ń délé bẹ́ẹ̀ bá mi lé, Ìbàdàn ni mo wà o. Nílé Olúyọ̀lé o, àwọn ọmọ Lágẹ̀lú.
Kàṣà.
Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun.
Ẹ̀hẹ́n.
Ẹ ọmọ Ìbàdàn, kí ni so rẹ? Sọ́sọ́ ni.
Sóòsù ọ̀ni.
Sọ́sọ́ ni. Ilẹ̀ ìjókòó. Sísí àní. Ẹran kí lẹ jẹ lánàá? Ẹran síkì ni. Kọ́lá Olóòtú, kí ni so rẹ? Sọ́sọ́ ni. Ilẹ̀ ìjókòó. Sísí àní. Ẹran kí lẹ jẹ lánàá?
Ọyẹ Davido títí.
Ọmọ Ìbàdàn sí ẹ o.
Mélòó la fẹ́ kà nínú àwọn lókọlókọ àtàwọn èèyàn pàtàkì tó wà ń bẹ̀?
Ọmọ Ìbàdàn jẹ́ bá wọn.
Àwọn gómìnà lọ ọbẹ̀.
Sí ẹ o. Ọmọ Ìbàdàn jẹ́ bá wọn.
Lọ́balọ́ba, orí adé, ọrùn lẹ̀kẹ̀, ìjìgbà lẹ̀kẹ̀.
Ó ṣẹlẹ̀ kẹjọ.
Bó o ní ò ṣe ní rí bẹ́ẹ̀, olówó ò ní fowó rẹ̀ ẹlẹ̀ fọlọ́sì náà.
Bá a sọ̀rọ̀ lùbàdàn ní.
Ìran olówó ní sọ̀rẹ́ olówó, olòṣì á sì máa sọ̀rẹ́ olòṣì.
Olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjà bá ti pèrà rẹ̀ lọ́kùnrin.
Bí n bá tún táyé wá.
Kò méjì ọmọ àgbàjọ fún ọ̀rá ọ̀jẹ̀ làmókò.
Ọ̀dọ́ bàbá mi ni wọ́n yà sí.
Ẹ̀gà.
Adédòkun láwùú ajáde mọ́tàn lé.
Òrò náà.
Ọmọ àdábánijà.
Òró kankan làákòdò.
Ṣé bẹ́ẹ̀ èèyàn làwọn Adélékè tọ́sọ̀dílé wọn dolókìkí?
Olóòjé màrá tiwẹ̀ bí òjò.
Adélékè, bàbá tó bí Davido.
Sọ.
Ìgbín tẹnumọ́gi ogun pé àní àbúrò mi ó jẹ gómìnà ni.
Ìbàdàn sí ẹ o.
Ntọ́yọ̀ jẹ́ kú. Síákà Adélékè tó kọ́kọ́ jẹ gómìnà olóṣèlú ńpínlẹ̀ Ọ̀ṣun.
Ọmọ Olúyọ̀lé sí ẹ o.
Kọ̀pẹ́ kò jìnnà ó kú.
Ẹ má fọ ọmọ àdá bá sí ẹ o.
Lẹ́yìn ìgbà náà, wọ́n tún ní ẹni kú ẹni a máa kú.
Òkùnkùn kápò lójú ọjọ́ ìmọ̀lẹ̀.
Ooo.
Kọ́lá Olóòtú dé.
Bó o ṣe ń gbádùn mi lórí Facebook, bẹ́ẹ̀ náà ló ń wò mí lórí TikTok.
Ọmọ ẹni. Ọmọ ẹ̀yẹ́ mú mi sásá lójé èlé o. Òjé ń petu máa rántí wà bí òjò. Ọmọ màtẹ́lẹ̀.
Ẹ máa bó láyọ̀nù fún mi, èmi náà mọ̀ ọ́ gbà o. Àwọn ọmọ mi ti kọ́ mi ń pa ẹ̀. Bẹ́ẹ̀ bá bó láyọ̀nù wọ́n gbà o. Ìkan bí ewé Dubai tó lódòdó lórí, àwọn ọmọ mi ní ò kò gbé wọn. Ìkan bí ewé Dubai bí igi yẹn wọn ran tó lódòdó lórí báyìí, àwọn ọmọ mi ní owó rẹ̀ ò gbé wọn. Ẹ máa bó káàdì, ẹ máa bó láyọ̀nù, ẹ bó big lion.
Kọ́láwọlé ọmọ olóòtúndé ó ṣẹlẹ̀ kẹjọ. Kọ́láwọlé.
Iṣẹ́ wọn nu ní TikTok, wọ́n ó fi fìlà oríṣiríṣi dé ọ lórí, wọ́n ó tún wọ̀ ọ́ nígò lójú.
Ńlá ìṣẹ̀lẹ̀.
Ẹ ayédáyé competition.
Ṣẹlẹ̀ kẹjọ.
Bẹ́ẹ̀ yẹn bá ṣiṣẹ́ rẹ̀ tí ó bá ṣe tẹ́ aráyé lọ́rùn, wọ́n gbẹ́ lòmíì dìde.
Ṣẹlẹ̀ kẹjọ.
Wọ́n bá ń sọ̀rọ̀ social media, àìmọye tó wà lórí ẹ̀.
Ti dé lórí. Ṣẹlẹ̀ kẹjọ. Ẹ wá wá kẹ wá mú nọ́mbà yìí o. Ṣẹlẹ̀ kẹjọ. Oríire ti dé.
Ọ̀rọ̀ àgbà mi fún tèní ni mo pè ní.
Ṣẹlẹ̀ kẹjọ. Kọ́láwọlé ọmọ olóòtú.
Sàràfà tá a ṣe gbogbo ẹ̀ tán, níjọba Saudi Arabia tó ti jáde lórí ọ̀rọ̀ Hajj 2025.
Ah ah.
À ń láti máa sọ fáwọn èèyàn wa wípé ijó àjò kọ́lé èèyàn máa ń rè kan náà.
Láì tí ìtòsùn kan.
Wàláì súnmọ́ bíi láìláṣíláwà, ó wà lórí media, ó wà lórí anything tí wọ́n ti gbé jáde pé àwọn ti parí hajj, àwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ preparation iṣẹ́ hajj 2025 báyìí. À ń fàsìkò yìí sọ fún gbogbo èèyàn tó bá fẹ́ bá lè ṣe Àlìmárùfù Olúyọ̀lé hajj àwòmúra lọ láti yọjú sí wa, máa ṣe díẹ̀ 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 kó tó di wípé Ramadan dé. Tí Ramadan bá ti dé lólé, Ọlọ́run ló mọ iye èèyàn tó jẹ́ pé ijó àjò náà ló fẹ́ rè kánná tí wọ́n ti close visa, tí wọ́n sì visa jáde mọ́. Gbogbo à ń lọ lọ́kọ̀ọ̀sẹ̀ kan, ọkọ̀ọ̀sẹ̀ 2 nísìn, kò sí gbogbo yẹn mọ́ lórí ọ̀rọ̀ Saudi Arabia. Wọ́n fẹ́ máa parí gbogbo ètò fínífíní.
Kó ti wà.
Kó ti wà ńlẹ̀, ó kóṣù 3 kí gbogbo nǹkan kó ti wà intact. Nínú iṣẹ́ Almaroof Olúyọ̀lé Hajj and Umrah, ó fà a month ní ticket àti visa ti ready, tá a dẹ̀ ti pín fún gbogbo àwọn èrò wa tí wọ́n ti fi rọrí.
Kábíyèsí Ọlọ́run.
Alarm kan blow báyìí, a ṣe seminar tán báyìí, àgbèkó lọ ní adé board. Àdúpẹ́ Ọlọ́run tó ń kún mi nílé iṣẹ́ yẹn kọ́ mọ́ padà.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ọlọ́run tó ń kún mi. Àwọn ará Amẹ́ríkà bá wa lọ, London bá wa lọ.
Èmi lẹ̀ ń sọ fún.
Gbogbo èèyàn ló bá wa lọ.
Ah, mọ́kà àtọdún ní ó tiẹ̀ Ọ yẹ yín.
Àdúpẹ́ fọlọ́run. Oríire tó ti dé yẹn, kọ́lọ́ má jẹ́ kó padà dìbànújẹ́. Àti dúpẹ́ ẹ ní balẹ̀ iṣẹ́ Àlìmárùfù Olúyọ̀lé Hajj and Umrah lọ kéèyàn ọmọ gbádùn. Wọ́n lọ bí mo da àti abẹ́ tẹ́ǹtì mi náà mí jìjìjìjìjì ní gbogbo tí máa ṣẹlẹ̀ ló ń gbà tí àmàlà àti dòdò àtẹ̀wá dé ibẹ̀.
Àmàlà bílẹ̀ ti.
Alhaji Saheed Ọmọgbọ́lá, àwọn ọba amóbi onímọ̀ ṣètò ẹ̀.
Sónígbàgìrì.
Gbogbo ẹ̀ ló ní ẹbí ààrẹ Lagos àtà alhamdulilayi, gbogbo àwọn èrò ń gbọ́.
Atabula.
Èmi ò kí ń lo fake life. Mi èdè ẹ̀sọ́ tí n tá a ṣe fálálà àjì àti ẹ̀ní lẹ́nu gan àmọ́ sọ pé àṣẹ kankan gbọ́n bá dán gan tán wọ́n.
Kábíyèsí Ọlọ́run. Abẹ́ tẹ́ǹtì yẹn mì jìgìjìgì.
Àwọn orúkọ tí wọ́n ń sọ mí ni pé ó bìzà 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 bìzà.
Ó bìsà bìsà.
Bìzà bìzà ńgbà táwọn èèyàn rí ìtọ́jú kẹ́rìn ká ṣiṣẹ́ Ọlọ́run kó pé ní ti súnà ànábì sàlám l'authentic. Ọlọ́run fi rán lè ṣe Àlùmárù, àwọn àfáà tó dáńtọ́ tí wọ́n ń bá wa lọ, tí wọ́n sọ ntọ́lọ́ sọ ntànàbì sọ, wọ́n sọ fún àwọn alálàájì. Ìtọ́jú àgbàlagbà, ọmọdé ní, ọ̀dọ́ ní, ọkùnrin, obìnrin ní, ó jẹ mí lógún torí mo ní human feeling tó pọ̀. Mi kì í fẹ́ kára ó níyàn nígbà tẹ́mi ní òbẹ́ lọ́ọ̀ nira fúnra mi.
Kábíyèsí Ọlọ́run.
Mi kì í fẹ́ kára ó níyàn. Ẹ ní balẹ̀ iṣẹ́ Àlìmárùfù Olúyọ̀lé Hajj and Umrah kéèyàn kábàámọ̀. Bẹ́ẹ̀ bá tún dé ayé, ó tún máa dá sí, torí ayé mi náà tí mo jẹ́ chairman, àtàwọn tá a jọ ń ṣiṣẹ́, àtàwọn àmírù, ayé tiwa náà ń dá sí.
Allahu Akbar. Wọ́n ti ẹlẹ́kọ́ ẹlẹ́nkó lọ lé tuntun bẹ́ẹ̀ ṣe dé ìpè.
Ọlọ́run ni bàbá mi, àánú Ọlọ́run ni.
Nígbò làwọn ń kó lọ báyìí, ńgbò là á sí lé tuntun?
Gbogbo ètò ti tó, kò sí wàhálà kankan.
Gbogbo ètò ti tò.
Ó Tó, alhamdulilayi, àánú Ọlọ́run ni, Ọlọ́run mọ́ kàkú lórí Mo fi tẹ̀lẹ́yìn tẹ́ ẹ jẹ́ bàbá mi náà ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló ṣeun. Ọ̀yà, ẹ̀yìn ẹ ju nọ́mbà táwọn èèyàn mọ̀ pè yín sílẹ̀.
Gbogbo èèyàn tó bá fẹ́ bá iléeṣẹ́ Àlìmárùfù Olúyọ̀lé Hajj and Umrah travel lọ sí hajj àti umura tó ti tá a ti parí hajj ní bá a ṣe parí hajj náà làwọn èèyàn ti ń ṣe.
Umura tún ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ ní.